Last last, e don cast. Na everybody go chop breakfast ṣáyó. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ajíire. Ìròyìn ayọ̀ lélẹ́yìí o, wọ́n ti ní ká lọ́ọ́ máa protect ara wa. Ìròyìn ayọ̀ ló dé sétí ìgbọ́ gbogbo wa, ká máa jó, ká máa yọ̀. Mi ò fẹ́ ṣe kàlámọ̀ jù, kí n ṣe pápápá. Latest news, latest update, ṣé gbogbo wa la ti gbọ́? Ẹ jọ, kí ni ká sọ wípé ó ṣẹlẹ̀ náà? Ṣé ká sọ wípé àdúrà wa ló gbà nígbà tí ìjọba ti lè bọ́ síta ń sìn, tí wọ́n ti lè ní kóníkálukú lọ́ọ́ máa protect rẹ̀, níwọ̀n bàgbà tí Fúlàní ti ń pa àwọn èèyàn pakúpa, kò sì sẹ́ni tó lórí méjì? Wọ́n ní ìwọ tó bá dákẹ́ tí Fúlàní bá pa ẹ́, ó lọ ọ̀nà yẹn. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ìjọba ló sọ bẹ́ẹ̀ o. Ó shock mi. The news e do what? E shock me. Tẹ bá gbọ́ pé news tó lágbára, news tó ká màmá, news tó lékú, kí ìjọba sọ pé kẹ́ lọ́ọ́ máa defend ara yín, kẹ́ lọ́ọ́ máa protect ara yín, àní nǹkan kan ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ Nàìjíríà ìṣe. Nǹkan kan ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ká mú pápápá, ẹ bá wa pín ètò, kékulé gbọ́ kó sọ fún toko, kí gbogbo àwọn tó wà lókèrè gbọ́, kí wọ́n ránṣẹ́ sáwọn èèyàn wọn nílé pé lọ́ọ́ máa protect ara ẹ̀. Ṣé mo wípé wá ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́? Kí ló ṣe kámẹ́rà yìí? Mo ṣe dúdú ọ̀rọ̀ á lò bẹ́ẹ̀. Ṣé mo pé wá ti máa sọ fún yín tipẹ́tipẹ́ pé ẹ̀yin lè máa jà fúnra yín, kò sẹ́ni tó máa protect yín? Gbogbo nǹkan tá a sọ fún yín pátápátá, tá a fi takú wípé àfi ká gba Yorùbá Nation, gbogbo ẹ̀ mà ló ti wá sí ìmúṣẹ. Gbogbo ọ̀rọ̀ ìjọ kìíní àná, gbogbo ẹ̀ ló ti wá sí ìmúṣẹ o. Ìjọba ti ní kẹ́ lọ protect ara yín. Àwa ń pariwo, ọmọ Adéyẹmọ ní ẹ jẹ́ ká jọ jáde, ẹ jẹ́ ká jọ gba Yorùbá Nation. Kò sí ẹni tó máa gba èèyàn kan, àwa fúnra wa la máa gbára wa. Ọmọ Adéyẹmọ ń sọ, èmi Lady K ń sọ, à ń create awareness, Bàbá Èkìtì ń sọ, Masbi sọ, gbogbo àwọn àgbààgbàgbà, àwọn èèyàn jakọjakọjakọ, wọ́n fi àkókò wọn sílẹ̀, wọ́n fi agitate fún Yorùbá Nation, wọ́n fi pariwo wípé ẹ bọ́ síta, ẹ defend ara yín, kò sẹ́ni tó máa defend yín. Ẹ má ṣe gbé ara lé anybody, ẹ má trust anybody. Nobody is coming to fight your battle. You have to stand on your feet and face your what? And face your battle by yourself. Nobody is going to defend you. You have to defend yourself, protect your family. Àbí àpariwo tó bóyá nísìn tẹ́tí wá gbọ́ lẹ́nu ìjọba báyìí sìn yìí, bóyá yẹ everybody máa ṣí, because ìjọba ti sọ̀rọ̀ o, ìjọba ti sọ̀rọ̀ sókè o. Àwọn One Nàìjíríà ti sọ̀rọ̀ sókè. Àwọn tó ní One Nàìjíríà tí gbogbo yín gbójúlé, tẹ́ rò pé wọ́n máa bá yín ṣe ìlú àdá, ẹ̀ lè gbádùn ayé, àwọn tó ní One Nàìjíríà, àwọn tó jẹ́ wípé president order ni wọ́n tẹ̀lé, no president order, nothing nothing, tó dífá fún wípé ìjọba ni wọ́n dúró fún, ìjọba ni wọ́n dúró fún. Ohun tó bá ti sọ, ìjọba ló sọ. Ohun tí ó bá ti ṣe, ẹ̀yin èèyàn, ìjọba ló ṣe. Nǹkan tí àwọn eléyìí bá ti ṣe, ìjọba ló ṣe. Ohun tó bá ti sọ, ìjọba ló sọ. Àwọn eléyìí ò kì í jáde anyhow. Èmi Lady K ti sọ fún yín láìmọye ìgbà. Látìgbà tíṣẹ̀lẹ̀ 2021 ti ṣẹlẹ̀ ni mo ti ń tan ìmọ́lẹ̀ sí fún wa wípé fúnra wọn ni wọ́n sọ fún mi pé, "Lady K, àwa ò kí ń jáde anyhow, àwa ò kí ń arrest èèyàn anyhow, àwa ò kí ń lọ jagun anyhow, àfi tí ìjọba bá sọ fún wa, which is president tó bá sọ fún wa wípé ó yá, ẹ lọ ṣe báyìí, òun la máa ṣe." Wọ́n lòun ló dífá fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 1st tí àwọn fi wá sílé olóyè Májàsọ́lá Sunday ọmọ Adéyẹmọ. Wọ́n ní ìjọba ló order àwọn. Tí ìjọba ò bá sọ̀rọ̀, àwọn ò kí ń jáde, àwọn ò ń ṣe anything, àwọn ò ń ṣe anything. Náà wọ́n ti wá sọ̀rọ̀ nísìn, wọ́n ti já wa sí. Ìjọba ti ṣe kí ni? Ó ti rán wọn sí gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ti wá jíṣẹ́. Ẹjẹ́ àjọgbọ́, ẹ wá bá wa ṣí ẹ̀. Tá a bá ti play fídíò eléyìí tán, màá tún wá fún yín lánàá fídíò àwa ẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lé lórí ní ṣókí. Fídíò yóò ní gùn nítorí àsìkò tá a wà yìí, kò sáyé ẹjọ́ wẹ́wẹ́, action ló kù, action ló kù. Kò sáyé ẹjọ́ wẹ́wẹ́ kankan pàjókòó àtúnrojọ́ kan lọ títí. Analysis níwọ̀nba ṣókí ni, kò ṣe lóní rẹpẹtẹ. Níwọ̀nba àgbà tá a bá ti ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀, tí evidence ti wà, tó ti yapa, tó ti mú yes, ká máa ṣe kíni, ká máa ṣe ṣókíṣókí ni. Ó yá, ẹ bá ń gbọ́. Ah, Ó dùn mọ́ mi gangan gangan. Ẹ bá wa ṣí ẹ, ẹ pé wọ́n gbogbo ayé. Ọ̀rọ̀ wájọ́ kìíní àná, gbogbo ọ̀rọ̀ tẹ́ pé nírọ́, ó ti dòótọ́. Ó yẹ fi tí aráyé gbọ́.
With the CDS. This gentleman, officer and general, does not cease to amaze me.
Ẹ mọ̀ gbádùn ẹ̀.
Because he did not only accept to come here, but he did so in writing. He acknowledged and he did so in writing. He's a great team player. In all my years in service, I've never seen a team player like General Musa. Thank you very much. Thank you for all you do. And I tell you a story about the former US President, George Bush. He had gone to campaign in Florida for a second term. And a 10-year-old girl walked up to him and said, "When I grow up, I want to be a president just like you." But she said, "At this moment, tell me what a 10-year-old can do to help your administration." And President Bush said, "Anytime you see an American in uniform, say thank you to him. Because every day they lay down their lives for us. General Musa, please say thank you to our troops for laying down their lives for us." But as much as I like General Musa, he underrated me. I have spent 35 years in this job. But for political appointment, I should be on my way out by April.
Ó dùn mọ́ mi gẹ́gẹ́gẹ́.
And all I've learned is covertness, how to do things covertly. So, General Musa, you made a mistake with me. When we invited you for this program to be the chairman, you now decided to go and apply for Canadian visa. So we covertly made sure we denied you. So, my dear General, next time when you hear of DSS and under a leadership like mine, who has swag in doing the job, and don't underrate us. When you live here, you can see me, you get your Canadian visa. We wanted you to be here, so you couldn't have been in Vancouver. Speaking seriously about the practical approach to mobilizing to curb insecurity, I'll share experience with you when I was state director in Bauchi. Most of you remember an incident in Azare. A group of terrorists, the Boko Haram, then had invaded Azare. They were shooting in an attempt to kidnap, and the community chased them. They killed some members of the community, but the community members killed all of them. The last guy, Khalid, climbed onto a tree and was firing. The community stood, they were resilient, and they killed Khalid. Since that day, there has not been one terrorist attack in Azare. As a matter of fact, the former head of state, General Ibrahim Badamasi Babangida, said, and I quote, "If we want to stop or curb this terrorism, we shall emulate the Azare example." Tafawa Balewa also happened to be a local government in Bauchi that was always in flames. And the people of Bogoro And some part of Tafawa Balewa, where the Sayawas are.
Ọ̀gá àwọn DSS ló ń sọ̀rọ̀ yìí o.
They knew their terrain better, climbed onto trees and mountains. And when the invaders came, they did not only repel them, they seized their weapons. And since then, you can attest to it that you hardly hear about Tafawa Balewa again. What I'm trying to say, the practical approach to mobilizing people is that you have to get everyone involved. You do not expect the Nigerian Army, police, DSS to protect every Nigerian or every community. It is not going to work.
Ó ní kò lè work káwọn protect gbogbo yín.
In the US, if you visit someone in the house, you'll be shocked that when the guy hears a police siren, he will just pull his drawer, bring out his gun and keep it.
Ṣé ẹ gbọ́ lówelówe?
So one of my hosts did that, and I asked him, "Why are you putting gun here?" He said, "Well, if they are chasing someone and he enters my house, I shoot him first." And that is the layer we have to start thinking about. How can you create first line of defense? The military, police, and other security agencies are to deal with the bigger ones, the organized ones. But it is impossible for us to deploy to every community in the country. It is unimaginable that any security agencies that has that resources to do it. So as we live here, we all belong to one community or the other. What we have to start experimenting is how we can make the community to prepare first if the first line of defense for us. General Wahab said it clearly. And for me, there are three takeaways from his lecture. By the way, the general and I were guest speaker at one program in our office, so I'm not surprised at his dexterity. He has developed some sort of expertise in what he does. But three things for me. He asked us a question. What is our own culture? Our culture is communal. We do things together, festival together, ceremonies together, wedding ceremony, whatever. So why can't we fight some miscreants, some charlatans among us together? The community should say, "You cannot come here. This is what Tafawa Balewa has done." If you go to that community to attack them, you'll be sorry for yourself. I challenge anybody to try it. And this is the way we have to do. We have to allow some level of armament for the communities, and they can serve as the first line of defense. Second takeaway from what the general said, whole society approach is not the first time we are hearing. But what I'm saying, the way to do it is when we live here, those of us who have some influence, the elites in society, discuss with your communities, come to us, get some sort of approval and guidance.
Ṣe gbọ́?
And then we can stop these criminals.
Oho.
You can imagine you call sector, let's say sector 4 or whatever sector of the army, to come to this community if there's an attack. Before they even arrive there, if they attack another community, what happens? This is what we should take away from here.
Gbogbo wa la máa gbọ́n.
And lastly, he said something very instructive. By the way, I like Osman. He knows who to give time. Have you seen him around here? He has advised himself. Okay. So don't run into trouble like the CDS. Okay, so last thing he said to us, which is quite important, is that we should not make this another talk show.
And that's why this is my intervention. That security starts from you. There's nothing that is new. 18, whatever, 1870 something, I can't remember. The French Revolution in the street of Paris, they were beheading people. Yeah, we've had hijack of plane. We will forget quickly. We've had the wet here syndrome. We had so many. There's no Matasini and whatever. There will always be security problem. So when I hear people say this is security in Nigeria, as long as human beings exist, there will be security problem. The issue is the response. We have to take that mentality away. What is the security agencies doing? Who, apart from a tree, knows that they want to come and cut him and remain standing? Only a tree. We have to get the communities to rise and defend themselves first. And the time to start it is now. When you move out from here, I do that every day. I come from a village in Ijebu land, Ogun State, and I talk to my people. I know the level of armament they are entitled to. I know how they organize themselves in quarters. We have four quarters. I am using my expertise to guide them. You cannot wait for the military to come and do everything.
A máa gbà wálẹ̀ ní ìjọba ló máa dáàbò bò wá. Ìjọba ti sọ̀rọ̀ sókè. You have to protect yourself. Even if you are expecting the government or the soldier, the DSS, the police to come to your aid, when you call them, before they arrive there, wọ́n ti pa yín. So before they come, you have to protect yourself. Báwo lẹ ṣe fẹ́ protect ara yín? You have to look for the gbogbo ọ̀nà. Ẹ jẹ́ sọ Yorùbá, the whole way, gbogbo ọ̀nà láti protect ara yín. Gbogbo ọ̀nà lẹ gbọ́dọ̀ wá láti fi ṣe kíni, láti fi protect ara yín. DSS cannot protect you. DSS cannot protect you. Police cannot protect you. Soldier cannot protect you. Gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn pátápátá, they cannot protect you. You have to protect yourself because the government sef, they are tired. Do you know the population of soldier táwọn DSS pa, àwọn kidnapper pa recent? They are more than 1,000 according to the information. I don't know how true is it, but I saw the video. With the video, I cannot be counting them. Maybe they are up to 1,000 inside the video, but nǹkan tí wọ́n sọ fún wa ni wípé they are up to 1,000. Now tell me, ojú gbogbo wa ló ṣe ń bíbá. Èmi particularly, Lady K Ìfẹ́ Olúwa Show, please help me to share this program. I brought the video to my platform here. Mo gbé fídíò yẹn wá sí orí program mi bíbá níbi àwọn Fúlàní bí wọ́n ṣe pa àwọn sójà lọ nínú igbó, tí wọ́n gba armor tank lọ́dọ̀ wọn, lọ́wọ́ wọn, àwọn terrorists. Ṣé àwọn sójà gan ní ìkóríta ta wà ní Nàìjíríà sí, ṣé wọ́n ti protect ara wọn débi tó máa protect yín? Ṣé kò ti sú sójà? Ṣé kò ti sú àwọn ọgọ pàápàá fún ọ̀gá DSS? The reason why tí mo ṣe title program wípé ìjọba ti sọ̀rọ̀ sókè ni wípé DSS ni wọ́n sọ fún èmi wípé instruction ìjọba làwọn tẹ̀lé, which is president. Ohun tó wá lè fi mú ọ̀gá wọn bọ́ síta wá sọ̀rọ̀, the order is from above. Wọ́n ti jókòó, wọ́n ti ṣe meeting pé kí ni solution sí nǹkan tó wà nílẹ̀. Wọ́n ti ló better kó ní kálukú lọ jà fúnra rẹ̀, ẹ má pa wá, ẹ̀yin náà lọ protect ara yín. Ṣé ẹ mọyì àwọn DSS, àwọn sójà, àwọn ọlọ́pàá tí wọ́n máa pè kọ́ wá rescue àwọn èèyàn, tó jẹ́ pé àwọn tó ní kọ́ wá rescue gan máa escape? Àwọn ni wọ́n ní escape tí kidnapper máa fi ṣàtàrìngì tó máa pa wọ́n jẹ sínú ṣàsùn. Ṣé ẹ mọyì wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Nígbà táwọn wá sọ fún yín pé ẹ dìde, protect ara yín, wọ́n ní kẹ́ lọ jẹ̀fọ́, ẹlẹ́ẹ̀ lọ jẹ̀fọ́. Ẹgbọ́n nǹkan tí ọ̀gá DSS sọ, ó tún ṣe indirect, ó tún pálòwé fún yín wípé èèyàn kan o nílùú òyìnbó o, wọ́n kọlẹ̀kùn ẹ̀. Bó ṣe kọlẹ̀kùn ẹ̀, bá yọra sí lọ́kẹ̀, ó mú bọ́ jáde. Ó túmọ̀ sí wípé ó ti gbáradì, ó ti ṣera ìjìnà, ó ti wà alert. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, yín wọ́n Nàìjíríà, yín Yorùbá nation, are you ready? Are you set? Ṣé gbogbo yín dẹ̀ lẹ ti rí nísìn wípé ọ̀rọ̀ tó lóye Májàsọ́lá máa sọ fún yín wípé ẹ lọ dira? Ọláyọmí Kóìkì bọ́ta, wọ́n sọ fún yín kẹ́ lọ dira. Lady Kenos bọ́ta, mo sọ fún yín ẹ lọ dira. Bàbá Lẹ́kìtì sọ, Ọmọlúkà sọ, Masbi sọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo àwọn world media, wọ́n fojoojúmọ́ pariwo, àwọn yágbóyájù, Dr. Zabi, gbogbo wọn, Màmá Ọbásanjọ́, wọ́n fojoojúmọ́ pariwo pé ẹ lọ dira. Dr. Ọlámike, àwọn náà pariwo fún yín pé ẹ lọ dira. Ìyálájẹ́, àwọn náà sọ fún yín, ẹ lọ dira, kí everybody get ready, kí gbogbo wa wà tàlá. Ẹ jẹ́ ká múra sílẹ̀, ẹ jẹ́ ká ṣe níṣe wípé ẹ ẹ olówe kan tó máa pa pé lákọ la wà bí ìbọn, tó bá dé ó dé nìyẹn, kò lè bá wa láàbọ̀. Aṣọ àwọn kan bọ́ta, wọ́n sọ pé rọ́lá ń pa náà. Ẹgbọ́n tó jáde lẹ́nu ọ̀gá DSS, ó ní àwọn ò lè protect gbogbo yín. You have to go outside and protect yourself. Ẹ gbọ́dọ̀ protect ara yín, ẹ gbọ́dọ̀ lọ gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà. Tó bá gba kẹtù àwọn ìjọba lọ ni bó ṣe máa fún ẹ̀yin náà láǹfààní, bẹ́ẹ̀ ṣe máa máa gbé ìbọn. Ojú gbogbo wa ṣáà ló ṣe é bíbá. The video is here o. Èmi ò ní sọ̀rọ̀ without evidence o. Mi àrọ́rọ̀, mi àrọ́rọ̀ láyé tí mo wá mọ́, mi ìtúbà wọn rọ́rọ̀ mọ́. Mi ní sọ̀rọ̀ without evidence. Fúlàní bọ́ síta, ó là ń pariwo wípé àwọn ń pa wá, àwọn ń pa wá. Ó ní à ń pariwo wípé àwọn gbé AK-47. Ó ní ìjà tiẹ̀ béèrè bú táwọn ti rí AK-47, pé ṣe báwọn ìjọba ló gbé AK-47 láwọn lọ́wọ́. Fídíò wà lọ́wọ́ mi bí ó wà ní fóònù mi yìí o, fóònù ló wà, ó wà bí o. Ó ní ìjọba ló kó AK-47 lé àwọn lọ́wọ́. Ó ní tí ó bá ń ṣe ìjọba tó kó fáwọn, níbo làwọn ti fẹ́ rí? Ó ní ṣé màálù ṣó ń bí AK-47? Ó láwọn ò mọ̀jú káwọn da màálù, káwọn dẹ̀ ṣe jàgídíjàgan, káwọn pààyàn, káwọn dẹ̀ da, káwọn ṣe ọ̀gbìn, iṣẹ́ oko. Ó nígbà tíjọba dẹ̀ ti kó AK-47 fáwọn, kí làwọn máa fi ṣe ju káwọn máa fi jà lọ? Àwọn máa fi jà ní, àwọn máa fi kidnap. Ẹ wọ ẹnu lẹ wọ ẹnu ọkọ. Fúlàní máa wọnú oko yín. Fúlàní ń bẹ́ màálù, ọ ń bẹ́ pákí fún màálù. Àwọn wo lọ́tún ta màálù náà fòṣe báwa lára lọ́wọ́ wọn? Bí wọ́n ṣe ń jẹ màálù ní ilẹ̀ Yorùbá, ṣé wọ́n jẹ́ bẹ́ẹ̀ ní Kánò? Kẹ́ wo ohun tí wọ́n ṣe fún wa. Wọ́n dẹ̀ pa wá sára. A tún lọ fi òbítíbitì owó, a tún lọ fi ra màálù lọ́wọ́ wọn. Tẹ́ bá lọ sọ́jà sí wípé fẹ́ ra màálù àyè, màálù tó tóbi níwọ̀nba, ó bẹ̀rẹ̀ láti 500,000. Ẹ lè rí màálù 200,000 mọ́. Bóyá ọmọ òòjọ́ màálù lẹ́fẹ̀ẹ́ lọ rà ní 200. I could remember some years back, nígbà tí mo fẹ́ ṣe one year anniversary club mi ní 2013, 2012 or 2013, bí nǹkan ṣá, bí 2011, bí tẹ̀lé rántí mọ́, it has been long. Mo sì lọ síbàdàn tí mo ro odidi màálù ní 50,000. Odidi màálù 50,000. Mo rántí ní 2011, mo sì ro odidi màálù 100,000. Nígbà tí mo dé láti Àbújá, tí mo fẹ́ ṣe Thanksgiving ní church, pé tó orí kọ́mọ yọmọ òkú sẹ́wọ̀n, màálù tí mo rà, ó tóbi tí kí ẹ̀yìn ẹ̀ṣẹ́ gbìgìdì bá ẹ bọ́ tí 200,000 pẹ̀lú owó gbígbé 230. Níbi tí màálù yẹn tóbi dé, 230. Ìjẹ́ ẹ lè rí wẹ́rà mọ́ nísìn báyìí sìn? Ṣe báwa iná là ń rà? Wọ́n ń pa àwọn ọmọ Yorùbá sára, wọ́n dẹ̀ tún fi ràn wá. Fúlàní wá dẹni tó ń gbé AK-47 tó fi protect màálù. Á fi AK-47, á fi ṣalábò lórí màálù wọnú oko yín. Á wá dénú oko, á wá wú gbogbo pákí táwọn yóò ní ìyá bàbá oníbàbà tí wọ́n ti jìyà gbè. Á wá máa fi àdá bẹ báyìí, á máa fàdá bẹ. Ṣe bí fídíò lẹ́ wò yìí, á máa bẹ báyìí, á máa bẹ fún màálù. Màálù yìí, àwa náà la tún máa rà jẹ lọ́wọ́ wọn. A máa rà lò bìtìbìtì owó. Tẹ bá fẹ́ ra màálù tó tóbi dáadáa, tó mú yes yes sí ẹ ní 1.6 million. Màálù 1.6 million, màálù 1.6 million tó máa jẹ tán lẹ́ẹ̀kan náà. Ìjẹ́ Fúlàní lè ṣe ìnáwó kó ra màálù ní 1 million? Ṣé Fúlàní lè ṣe ìnáwó kó ra màálù ní 500,000? Ilẹ̀ Yorùbá náà lọ ń load gbogbo ẹ̀ wá. Mo kọ́ máa kúrò sí fídíò kan, tẹ bá rí ìṣọwọ́ tí wọ́n fi ń load màálù. Ọmọ mélòó ni màálù ń bí? Gbogbo màálù tá à ń jẹ, ògùn là ń jẹ. Ẹ̀yin tẹ bá ní Fúlàní ò lóògùn, ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ. Ẹ jẹ màálù mi báyìí, ó máa tẹ́ lẹ́nu yín. Tẹ bá lọ ra màálù mi lọ́jà báyìí, ẹ máa rí bí ẹ̀jẹ̀ dúdú dúdú lára ẹran yẹn. Tẹ̀dẹ̀ máa fọ́ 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 báyìí tí ò ní ṣí, tó yẹ pé máa padà fọ̀ bẹ́ẹ̀, máa gé àwọn míì dànù ni. Ẹ lọ sọ́jà dáadáa, irú àwọn màálù bẹ́ẹ̀ kún ọjà. Ọmọ mélòó ni màálù ń bí lójúmọ́? Ẹ lọ́dún, màálù máa bí ẹyọ kan lójúmọ́. Ẹ wo adúrú population màálù tá à ń jẹ ní Nàìjíríà. Màálù dẹ̀ ń pọ̀ sí ni, kò tán sí. Ẹ lè gbọ́ pé scarcity of màálù wà. Wọ́n wá lọ load ẹ̀ wá bìbà fún yín. Ẹ wo nígbà tí mo rí fídíò bí àwọn ṣe ń fi tírélà Tí wọ́n fi load màálù, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo béèrè pé ẹ̀jọ̀, ọdún mélòó ló fi sin àwọn màálù? Ọdún mélòó ló ti bí gbogbo màálù ìjọ tó pọ̀ tó tó yìí? Wọ́n dẹ̀ ń load ẹ̀ sínú mọ́tò, ó dẹ̀ kú bíi. Ẹ rí màálù mi báyìí, wọ́n máa kó bàásù fún. Ẹ rí màálù mi báyìí, wọ́n máa fi ìtọ́ ẹ̀, wọ́n máa fi fọ orí. Orí tí wọ́n fi fọ yẹn, kí lẹ mọ̀ tán fi ń ṣe? Ẹ wá di apatapara, ẹ wá rọ̀bọ fún Fúlàní, kò ní wọlé. Ẹ wá rí Fúlàní, àyàyà máa já gìgìgìgìgìgì. Ẹ ti jẹ̀bẹ̀rù. Màálù tẹ jẹ, Fúlàní ti do. Màálù tẹ jẹ, Fúlàní ti mú tó ẹ. Màálù tẹ jẹ, Fúlàní ti mú, ó ti fi tó ẹ fọ orí, ó ti fi tó ẹ wẹ̀. Ó di kẹ́ rí Fúlàní, kẹ́ mọ́ ọgbọ̀n kí Fúlàní wá máa pa àwọn èèyàn lọ nípakúpa. Yorùbá, ẹ jí. Ibo ni gbogbo àwọn nǹkan ìṣẹ̀báyé àwọn bàbá bàbá wa wà? Ó ní àwọn stories kan tí mo gbọ́, tí mo dẹ̀ mọ̀ pé yes, ó confirm, ó wà nínú tọ̀. Ẹ ti ṣaṣarabàgbó ìjọ wà mọ́ nílẹ̀ Yorùbá sìn? Ìjẹ́ ẹ ti ṣaṣarabàgbó ṣó wà nílẹ̀ Yorùbá mọ́? Nígbà tí ogun bá ń bọ̀, tó máa kàn mú ìgbálẹ̀ tó fi fọ toilet tó ti di tàǹpùrùpù báyìí, tó máa tì bọnú kòkò àgbo, tó máa yọ sílẹ̀, ogun ò ní wọlé. Tó bá jẹ́ pé ó ṣì wà ní, a ti máa gbọ́ pé wọ́n ti lò fáwọn Fúlàní níbi báyìí báyìí. Meanwhile, ó dẹ̀ wá àìlèṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ, òun ni ò jẹ́ káwọn kìíní ìjẹmọ́ láwọn ibi tó ṣìkù sí. Kẹwàá ayé Yorùbá lóde. Tí ẹ bá lè fìbọn protect ara yín, ẹ lọ fi tàwọn bàbá ńlá bàbá wa, ẹ fi protect ara yín. Nígbà kan, mo gbọ́ story kan, kò dẹ̀ ṣe story àròsọ, story tó ṣúọ̀ tó ṣojú mi ni. Bí o lè ṣe wá sí ilé yẹn, ṣe ló lè nawọ́ sókè báyìí, ló mú gbálẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀. Ìjẹ́ Fúlàní lè wá ka yín mọ́lé sí, kí Fúlàní dẹ̀ jókòó sẹ́nu ọ̀nà yín kó máa sùn? Ìbàbá ńlá wọn, Fúlàní máa pa wọ́n lọ rẹ́kẹ̀rẹ́kẹ́ ni. Kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Adẹ̀ ń sọ fún wa ní gbogbo ìgbà pé jẹ́ ká jí, jẹ́ ká jí. Nísìnyí táwọn DSS ti wá bọ́ síta, tí wọ́n ti wá sọ̀rọ̀ sí ẹjọ́, ṣé lè ti tó fún wa báyìí sí àbí kò tó fún wa? Gbogbo ẹ̀yin tẹ́ ṣe rely lórí federal government, gbogbo ẹ̀yin tẹ́ rely lórí àwọn Nigeria security alpha báyìí, ibi tí kìíní tún wá lè dé sí gan, Sahara Report gan tún gbé. Ó ní, "Don't expect army, police, others to protect all of you. Mobile to defend yourself against terrorists, DSS chief tell Nigeria." Ó bá tán, òun mo gbé sójú screen yẹn, kẹ́ máa wò. Tó bá jẹ́wọ́ la tún pa fún yín. Ọ̀gá DSS ló sọ̀rọ̀ o, ọ̀gá DSS ló sọ̀rọ̀ o. Gbogbo èyí tó ń wọlé tó ń pa yín nípakúpa, ọ̀rọ̀ lẹ́tí gbọ́ látẹnu ìjọba ìlú Nàìjíríà yìí o. Tó bá láwọn ìjọba tó di Nàìjíríà mú, àwọn DSS ni o. Àwọn DSS ló di Nàìjíríà mú o. Tó bá sọ pé nínú gbogbo force tó wà ní Nàìjíríà, àwọn wo ló bẹ̀rù jù? DSS one of them. Lẹ́yìn DSS, ó tún ní àwọn kan tó jẹ́ pé orúkọ wọn ẹ̀ ẹ̀ gbọ́ dáadáa ń ta. Àwọn kan tún wà yàtọ̀ sí DSS táwọn yẹn náà ya wèrè jọ̀bọ lọ báyìí. Wọ́n wà Nàìjíríà yẹn, head office àwọn yẹn náà Àbújá ló wà. Àwọn yẹn náà sọ lórí burúkú burúkú báyìí. Ìjẹ́ gbórúkọ àwọn yẹn? Tí ó bá ń ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2021, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé àwọn force kan wà Nàìjíríà tó ń pè DSS. Tí bá parọ́, ẹja mi. Tí ò bá ń ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló jẹ́ kí àwọn kan mọ̀ wípé yes, àwọn force kan wà Nàìjíríà, DSS ni wọ́n. Wọ́n ya wèrè burúkú burúkú, wọn ò ṣe bá ṣeré gbádìgbádì. Ìṣẹ̀lẹ̀ 2021, olóyè Májàsọ́lá ló jẹ́ ká mọ̀ pé alẹ́ àwọn wèrè ní Nàìjíríà. Sunday Igboho lànà tó ló ń lò fún wa láti jẹ́ ká mọ̀ wípé àwọn wèrè pọ́nbélé ń bẹ nílùú Nàìjíríà yẹn tó wà nínú iṣẹ́ ológun. But look at it now, wọ́n bọ́ ta, wọ́n wá sọ fún yín. Mo ti máa ń sọ èyí, tẹ́ bá ń follow mi dáadáa, mo ti máa ń sọ ọ̀rọ̀ yìí before today fún yín wípé àwọn DSS yìí sit me down ni pé àwọn ò dédé bọ́ta without president order. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ July 1st, Buhari ló give order. Buhari nìkan dẹ̀ kọ́ ló give order. Buhari ti ṣe meeting pẹ̀lú àwọn ọba kan nílẹ̀ Yorùbá, pẹ̀lú àwọn kan, àwọn kan. Àwọn ló sọ fún Buhari pé ó yá, kó ṣe bẹ́ẹ̀ fáwọn ni Buhari ṣe pàṣẹ fún DSS, ní DSS ṣe wá carry out operation. Tí Buhari ò bá pàṣẹ, wọn ò ní gbé ìgbésẹ̀ tó gbé. Buhari ló pàṣẹ. So wọ́n jẹ́ kó yé mi pé president order làwọn máa ń follow. For this man to now come outside and do 11-minute video, tó dẹ̀ tún gbé sórí newspaper tún gbé, they don't expect police. Defend yourself, defend your territory, defend your family, defend yourself. Gbogbo ọ̀nà tẹ́ bá lè fi gbà defend ara yín, defend yourself. These people are not mú ní ṣeréṣeré pẹ̀lú anybody. Òun lá ní ká tún gbé wá fún yín, bóyá táwọn èèyàn bá tún gbọ́ ilé.
Gbogbo ọ̀rọ̀ tá a ti sọ nígbà tá a sọ pé rice máa di 100,000 bag, wọ́n ní irọ́ ni. Nígbà tó dàbẹ̀, wọ́n gbà sóòótọ́. Petrol máa di 1,000, wọ́n ní irọ́ ni. Nígbà tó dàbẹ̀, wọ́n gbà sóòótọ́. Ẹ máa ṣẹ́ dọ́là ní 1,000, wọ́n ní irọ́ ni. Nígbà tó dàbẹ̀, wọ́n gbà sóòótọ́. Tinubu ò lè ṣèjọba nísì tó dà báyìí sí tí Tinubu ò rí kankan ṣe, wọ́n ti gbà sóòótọ́. Ẹ lọ protect ara yín, ẹ defend ara yín, ẹ lọ dira, ẹ má gọra yín, ẹ má gbéyàbọ̀ dání. Wèrè lọ́ fi wo wèrè nílùú Nàìjíríà, wọ́n ní wọ́n là ń pa. Nísì tọ́gà DSS náà dẹ̀ ti wá bọ́ síta, tó ti wá pariwo pé ẹ lọ defend ara yín, ẹ má dúró de ọlọ́pàá. Tẹ bá lẹ pọ̀ ọlọ́pàá, kọ́lọ́pàá tó dé, wọ́n ti pa yín. Ah, mo like statement yẹn. Statement yẹn mú yes. Ẹ̀yin tẹ́ bá get ibẹ̀ yẹn dáadáa, bóyá kẹ́dá padà sẹ́yìn kẹ́tù bẹ̀ yẹn gbọ́. Statement yẹn ní agbára, ó tún wá pa òwe. Ah, Yorùbá gbé fún, mo gbé fún ìran mi. Ẹ mọ̀ pé Yorùbá ni máì, mo gbé fún ìran mi. Ẹ ìran mi ò ní dohun ìtàn gbàgbé burúkú títí láíláí nìran Yorùbá máa máa exist. A máa máa wà títí láíláí ni, a máa máa wà títí láíláí ni ní Yorùbá. Ẹ wo òwe tí màá yẹn tún fi sọ̀rọ̀, wọ́n tún fi English, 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 wọ́n tún fi pòwe fún yín. Kí lẹ tún fẹ́? Wọ́n tún lo ìlú àjòjì, wọ́n tún fi ṣe example fún yín. Fúlàní bọ̀ wá pé òun ló dífá fún títí Edo State tó wá padà sọ pọ́ńtà ni. Mo mọ̀ pé dọ̀gá DSS máa máa dùn ni pé ẹ àwọn ọmọ ọdọ́ wọ́n ti jára wọn. A lot of àwọn kan wà tó yẹ pé inú wọn máa máa dùn pẹ̀lú tó ṣẹlẹ̀ yẹn, wọn kàn lè gbé síta ní inú wọn dùn pẹ̀lú nǹkan táwọn tẹ̀dó ṣe pé yes, àwọn eléyìí lo pana sharp, wọn lo Panadol, wọn jára wọn. Ó gbọ́ pé ó gbégbégbé, ò tètè bá wọn gbé, tó bá lọ gbé sí yàrá ẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣe? Ẹ mọ ìyàwó Ẹdó tí Fúlàní ti pa, ẹ mọ ọmọ Yorùbá tí Fúlàní ti pa. Àtijọ́ tí Fúlàní ti pa wọ́n bí èèmọ̀ nílẹ̀ Yorùbá, ìjẹ́ gbọ́ pé ọmọ Yorùbá pa Fúlàní? Ẹ wá gbọ́, ọmọ Yorùbá ti bọ́ ta wá bá yín sọ̀rọ̀ látọ̀dọ̀ ìjọba pé defend yourself, protect yourself. Tẹ́ bá gbọ́ kokoko lẹ́nu ọ̀rọ̀ yín, ẹ ti ṣe kí ni? Ẹ ti gbé weapon tira, ẹ mẹ́ni tó wà bẹ́ẹ̀. Ẹ má fojú sí pé gbogbo ẹni tó kọlẹ̀kùn yín ọ̀rẹ́ yín ni wọ́n. Ẹ wà tá láti pọ́ ta wà nù wọn. Ká má wàá sọ wípé àwọn agbésùmọ̀mí tó ti gbà ló kan, ọ ti sọ̀rọ̀ gbogbo Nàìjíríà. Ẹ̀yin ìyá yìí, bàbá, kó má gùn jù, fídíò pọ̀ ńlẹ̀. Ẹ gbọ́, ó pọ̀ yẹ́yẹ́, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ojú òní tí wà ní wàràwà tí Yorùbá nation, no going back. Let's prepare ourselves. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ̀fọ́ ta tí ní ká lọ jẹ láti ìgbà yìí, àsìkò ti tó. Ẹ jẹ́ ká lọ jẹ lójú pálí. Ẹ bá mi fọ́n ètò yìí síta. Mo fẹlẹ́dùmarè, mo falálẹ̀ lẹ́yìn Yorùbá bẹ́ẹ̀ yìí, ogun Nàìjíríà ò ní já yìí. Gbogbo ojú tó wò mí, gbogbo etí tó gbọ́ mi, gbogbo ẹni tó bá mi ṣe ètò, ogun Nàìjíríà ò ní já yìí, kò ní já wọn yín. Ẹ ní gbókèrè banújẹ́ lórí gbogbo àwọn ẹbí yín. Ẹ bá mi fọ́n sí ìgboro ayé káwọn ayé gbọ́ pé yes, ó ti get started, ó ti get started. Ṣé 2025 yìí kọ́kọ́ máa ṣẹlẹ̀? Òun nìyẹn. President yín wà France báyìí, ẹ Paris, bàbá wà Paris báyìí. Ẹ jọ, iléeṣẹ́ tí ẹ national bar agbo jẹ̀díjẹ̀dí, ẹ máa sóòkè ẹ ní agbo jẹ̀díjẹ̀dí tó gbáàsì tó mú yes. Ṣẹ́rí eléyìí tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́ mi, kò ní àní-àní nínú. Ẹ̀yẹ ṣáà ti sóòkè ẹ̀kẹ́ mọ̀ ń gbẹlura. Kì í ṣe dandan ní kẹ́mú lójoojúmọ́, ó lè jẹ́ mẹ́ta lọ́sẹ̀, ó lè jẹ́ méjì lọ́sẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe rí pé jẹ̀dí ṣe pọ̀ lára yín sí ni. Tó bá jẹ́ pé jẹ̀dí tó ti pọ̀ lára yín gidi gan ni, ẹ mú léraléra kẹ́ fi push ẹ̀ dànù. Tẹ́yìn ò bá dé wá fẹ́ mú àgbo léraléra, àgúnmu lélẹ́yìí, eléyìí ẹ gbọ́dọ̀ mú léraléra. Àgúnmu tó confirm gidi tí mo lè fi ọwọ́ ìsọ̀yà fún yín. Kí ló ń jẹ́ jẹ̀díjẹ̀dí lára yín? Jẹ̀dí pa yín lóko níbo? Jẹ̀dí yẹn ṣìrì tẹ́ bá gbélé ìlú ra. Ẹ gbà bí mo sọ fún yín yẹn. Jẹ̀dí tẹ́rọ bó ti pa ilé iṣẹ́ yẹn, tí ẹ bá gbé ilé ìlú ra, àìdá ọkùnrin ni yín, obìnrin ni yín, jẹ̀dí yẹn ti kàbá, ó ti kàgbákò, tí ẹ ti bá, tí ẹ ti bá lójú pálí, ó ti bá, ó ti rugi oyin. Òun nìyí, confirm wọn ni. Ẹ máa máa yá báyìí, tẹ́yìn gan máa mọ̀ pé yes, jẹ̀dí jáde lára yín. Ẹ máa yá, ara yín máa fúyẹ́, gbogbo egungun ọ̀pẹ́ yìí máa nà dáadáa, àlàáfíà tó yín láyọ̀. Confirm ni òun ni. Ẹ gbọ́dọ̀ ló lójoojúmọ́. Tẹ bá dẹ̀ ti lò, ẹ má jáde nílé. Bó ṣe wà yìí, ẹ bu síbí kan, ẹ bu sínú warm water, ọkẹ bu sínú ògì, kẹ rọra ṣe kó ṣàn lògbólògbò, kẹ gbẹlura, kẹ wá wo tó máa ṣẹlẹ̀. Nínú èpè, nínú àdúrà, ẹ fi kàn ránṣẹ́ sí Lady K. Ibi tínú yín tá máa dùn, táyọ̀ yín máa kún dé. Ẹ wò pé à, kí ni mo lè fi support Lady K? Ẹ wà bá mi raṣọ.
Bákan náà, man power, gbogbo ẹ̀yin tí wọ́n ti gba Sátidé lọ́wọ́ yín, tó ti gbé Sunday lẹ́yìn lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ lè ṣe jẹ̀kan lọ mọ́, gbogbo ẹ̀yin tó kó yín ti kú, mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ wo ohun tẹ́ máa lò rè, okó tó kú yẹn máa bẹ̀rẹ̀ iṣẹ́ gidi. Gbogbo ẹ̀yin tẹ́ lè ṣe jẹ̀kan lọ, ẹ jọ, gbogbo ẹ̀yin mummy mi tó jẹ́ pé ẹ̀yin náà like kìíní ìbí Lady K tẹ́lẹ̀ lẹ́ni tó máa bá yín service ẹ̀ tó sì ìwé mi sí mi ò ní òun ni wọ́n fún mi lágbo mo man power mi rẹ̀ yàn service ẹ̀ mi ìwẹ́ tó máa service ẹ̀ má DM mi o. Ẹ ṣára fi mí lẹ̀ o. Ó ní Mary ni mi, virgin ni mi. Ẹ mọ̀ pé màá ṣẹ̀fẹ̀, virgin ni mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá wẹ̀ tó máa bá yín service ẹ̀ gidi, abẹ́lẹ̀ tó lè bá yín service ẹ̀ ṣùgbọ́n wọ́n ṣe dáadáa tó, ẹ má gọra yín. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má gọra yín. Òun ni òun tẹ́ máa lò lélẹ̀ tẹ́tẹ̀ mọ́ pé jẹ̀dí ò ṣe yín, because ẹlòmíì kò nídìí gbogbo àlọ́ man power báyìí, jẹ̀díjẹ̀dí ló pa lé iṣẹ́. So ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé kì í ṣe jẹ̀dí ló affect yín, kò kàn ṣe dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́ ni, ẹ wá ra àgúnmu man power. Ajẹ́bidán, ajẹ́bidán, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, ajẹ́bidán confam òun lélẹ̀ àgúnmu man power. Tẹ́ bá gbẹlura ha, Jésù ọkọ̀ jọ ooo, Jésù ọkọ̀ jọ. Mummy àbíyín léèrè pé kí ni mo ṣe fún ẹ, ṣo fẹ́ ṣe mí léṣe ni? Ẹni mi ìṣẹ́ léṣe, ó ń dùn mọ́ mi, mò ń gbádùn ẹ. Bá wá béèrè pé ṣé kí yọ wá gbọ́, máa yọ. Ibi tọ́rọ̀ àwọn obìnrin wà nìyẹn. Àmọ́ kí yẹ ṣé máa yọ ọ́nù máa gbẹ̀yìn ẹ̀. Ah, Ọlọ́run kú iṣẹ́, Ọlọ́run dá nǹkan. Ẹ bá ń pọ́ lọ́n tóbi lọ́ba. So bó ṣe jẹ́ nìyẹn, man power. Bákan náà, yìí tẹ́ bá nílò oògùn diabetes, oògùn diabetes tó wà pa tó mú yes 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 láti iléeṣẹ́ TL Natural Aba, iléeṣẹ́ tó ń ṣe lè náà ni, tó confam, tí ò ní àní-àní nínú, tó jẹ́ pé diabetes yẹn máa dohun gbàgbé. Iléeṣẹ́ TL Natural Aba. Gbogbo ẹ̀ tẹ́ bá nídìí àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi. Nọ́mbà mi lẹ́ ń wò lójú screen yìí. Máa fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Aba. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ pé yes, àgúnmu man power tọwọ́ Lady K yẹn gangan lẹ́fẹ́, ẹ pè mí, máa tà fún yín, máa tà fún yín. Mo tún ṣì láì another pack, another pack àgúnmu mo tún ṣì torí kò sígbà tó bá ti bá mi send àgbo jẹ̀dí, wọ́n máa fi ti man power sí mi ìmẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n. So ẹ̀yin tó bá yẹ pé ti man power lẹ́ bá fẹ́ rà pápápá lọ́dọ̀ Lady K, máa tà fún yín. Iye tó ń ta Nàìjà náà lèmi náà máa tà fún yín o. So bó ṣe jẹ́ nìyẹn. Now ká come back to Lady K's business. This is my own business. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí mo ṣe fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta? Ẹ ó tutù, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ wá ra aṣọ. Ó tutù, ọdún wa ń tà, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ. Ó tutù, ó tutù. Ah, ó dùn mọ́ mi bí mo ṣe ń pààrà post office ìṣẹ́jú ìṣẹ́jú tí mò ń lọ, tí mò ń bọ̀ yẹn. Inú mi ń dùn, ara mi gan já kí n máa jòkó sójú kan èkó bẹ́ẹ̀. Ẹ wá rajà, ẹjọ́, ẹ torí ọlọ. Ẹ̀yin daddy mi, táwọn mummy bá láwọn ò raṣọ yẹn, wá raṣọ. Ẹ̀yin bàbá lálùbáríkà tí mi ò ní wá yín tí tẹ́ máa jẹ́ wọn ọmọdọ́jọ́ ogbó àtẹ̀yìn ìyá mi, ẹ wá raṣọ. Gbogbo yín pátá, aṣọ ọkùnrin wà. Mélòó mo fẹ́ display? Mi ò mọ èyí tó yẹ kí n display because èyí tó ohun táyé òun kẹ́hìndé, èyí tó bá gbé, ah, ele ṣe ẹ display lè mo like, ẹ̀yin lè má like. But ẹ bá pè mí pé Lady K, mo fẹ́ wọ aṣọ báyìí, àjọ ṣe video call, màá wá bẹ̀rẹ̀ sí ní tú fún yín. Ọlọ́run ń gbọ́, tẹ bá fẹ́ ra méjì, ẹ ra mẹ́rin, ó ṣúọ̀. Mo mọ àwọn customer tó ti patronize mi lẹ́ẹ̀márùn, five times, tí ó dẹ̀ ṣe aṣọ kọ̀ọ̀kan, kì í ṣe méjì méjì lọ́ra. Ó dẹ̀ ti patronize mi more than five times. Ọjà mi dànù. Sọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fẹ́ lẹ́dùnmáà ibẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti bá mi rajà, àbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti rajà, ó dáa. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti rajà tẹ́lẹ̀, ọ̀tẹ̀ yìí daddy, wọ́n ní ṣáṣọ oúnjẹ ni, wọ́n ní ṣaṣọ oúnjẹ ni tí Lady K ṣáà ni a máa raṣọ. Ẹ jọ̀ọ́, má jẹ́ kí ṣẹ̀ṣẹ̀ máa wá sínú inbox yín pé àmọ́ mi ò tó jọ mẹ́ta. Ah, ní báwo wà kí sàgẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Aṣọ náà lọ ń wò fi wòran aṣọ tí wọ́n bá mi rajà mo láwọn àdìrẹ, mo skirt and blouse wa. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ sọ́ra, gbogbo ẹ̀yin tẹ́ lo size 18, size 20, I have your size. Gbogbo ẹ̀yin tẹ́ wà boxy dáadáa, tẹ́ wá wọ aṣọ tẹ́ máa wọ̀ tó máa ṣe kíni, tó máa dúró re lára yín, ẹ pè mí. Any size aṣọ, bí bá ṣe nǹkan sanra tó, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, size yín wà níbí. Ẹ̀yin ò bá tún wá jẹ́yàn tí ò sanra, ẹ pè mí. Ẹ̀yin tún wá ga, ẹ fit, ẹ pè mí, size yín wà níbí. Tẹ́ bá ti rí size, ẹ fọwọ́ rẹ́ mi nímú, ẹ wá mi kọ̀kẹ́ wá fọwọ́ rẹ́ mi nímú. Size yín wà níbí báyìí. Kò sí bẹ́ẹ̀ ṣe fit tó, kò sí bẹ́ẹ̀ ṣe ga tó. Eléyàtọ̀ sígbà tí wọ́n ní àwọn size kan ló wà, kò sáwọn size kan lẹ̀ nísìn. Ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ bí yanrìn, size by size lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi rajà. Tó bá dẹ̀ tún wá jẹ́ àwọn three quarter, summer tí ń bọ̀, as from next month ń sàn àti bọ́ sí summer. Ẹ tún polongo Áfíríkà díẹ̀. Ìtawọ̀ ṣòkòtò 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 ti tó.
Ẹ àwọn three quarter gown tẹ́ lè wọ̀, àwọn gown tẹ́ lè wọ̀ ní during the summer, tẹ́ máa fi polówó pé yes, I'm from Africa, tá òyìnbó gan máa rí lára yín tó máa ní, "Wow, I love your dress." Mo ní wọn, ẹ ṣàánú mi. Ẹ lè rà fáwọn ọ̀rẹ́ yín gan tó jóyìnbó. Mo láwọn tẹ́ lè fi káńkò. Ẹ̀yin tẹ́ bá láwọn ọ̀rẹ́ òyìnbó tẹ́ fẹ́ bá wọn káńkò, ẹ kàn sọ wípé ní ọ̀rẹ́ ẹ ṣe ìbò síra yín, ìwọ wọlé, kémi náà wọlé. This is my African wears, this is my country wears. I'm sure she will love it. So ẹ̀yin daddy, ẹ̀yin mummy, I have the ẹ̀yin daddy tẹ́yin náà bá fẹ́ ra agbádá, ẹ mọ̀ pé àwọn òyìnbó máa like something like that. Àwa là mọ̀ yìí nǹkan ta ní láfíríkà. They love our dress, they love our culture, they love our food. Àwọn òyìnbó, they love so many things about us. Wọ́n kò jẹ́ pé skin wọn yẹn máa ń deceive wọn, but òyìnbó bá like ẹ, ó máa jẹ́ kó mọ̀ pé yes, òun love everything nípa Africa. So ẹ jọ̀ọ́, ẹ patronize Lady K. Jewelries wà, purse wà, spiritual items wà, African food wà. African food ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ ní diabetes tó yẹ pé èlùbọ́ gẹ̀dẹ̀ lẹ máa ń jẹ, èlùbọ́ wa ti dé lágbára Ọlọ́run. Wọ́n ti pè wá, ti sanwó clearing, so kọ́ wá deliver ló kù. So before this week runs out, èlùbọ́ wa máa wọlé, ó máa wọlé dé. Èlùbọ́ gẹ̀dẹ̀ tí ò ní mix, tí ò dẹ̀ ní chemical kankan fún preserve, kì í ṣe tó máa pẹ́lẹ́, tó máa rùn, tí chemical tó ti fi preserve tó máa jẹ́ kó rùn. No, my èlùbọ́ is very fine, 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 fine. Gbogbo ìtata lọ, àwọn tó rà gan, wọ́n tún ti deposit sílẹ̀ pé, "Ah, Lady K, àwọn like èlùbọ́ yẹn tó bá tún ti wà available." So ẹ̀yin tẹ́ bá ti gbọ́ṣẹ́ ọjà mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ́yìn, mi ò lè dá ṣe, mi ò lè dá jẹ, mi ò lè dá wọ̀. Ẹ patronize mi. Àwọn ọmọ tí yín náà ní ṣàṣetì, ayé ò ní yọ yẹn nídológo àná, ayé ò ní yín mú sí yín pé àwọn bó ṣe fẹ́ ṣe ojú wa ló máa ṣe, ó máa tó kó gbá wọlé. Ẹ jọ̀ọ́, owó kọ́múlé láǹtà, kọ́múlé láǹtà ni mo fi ṣòwò, kọ́múlé láǹtà ni mo fi ṣòwò, owó kọ́múlé láǹtà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ má yẹ kọ́mú mi jẹrà sórí láǹtà. Ìyá mi alálùbáríkà kan, ìyá Àyọ̀ká, mo ti gbúrò wọn tipẹ́. Wọ́n ní, "Lady K, báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ kọ́múlé láǹtà ẹ̀ yìí?" Abiyamọ ni bàbá o, abiyamọ. She offer me a lot of money, but mo reject ẹ̀. Ah, wọ́n ní, ah, kọ́múlé láǹtà ló fi ṣòwò, ó dá, máa fún ẹ níye báyìí, kó máa dá padà fún mi anytime. Ah, mo ní, "Màmí, ẹ má worry." I reject it. So ẹ wá bá mi rajà o, kí n lè rówó kọ́múlé láǹtà san o. Ẹ wá bá mi rajà o, kí n lè rówó kọ́múlé láǹtà san o. Mo fẹ́ fi owó ọjà tí mo bá tà san kọ́múlé láǹtà, mi ì fẹ́ yáwó fi san kọ́múlé láǹtà. Ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ wá ń support mi, àwọn ọmọ yín ò ní ṣubú. Ire àti àánú Ọlọ́run á jẹ́ táwọn ọmọ yín náà. Daddy mi, ẹ ti mọ̀ra yín. Thank you so much for always be there for me. Ẹ ṣé gan ni. Ẹ subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Yorùbá Nation, no going back. Ire o.